Tɔnumani kasa mɔ kita, sinumani kasa mɔ kita, siya kuma kasa mɔ kita. Lamini Sanu, sumanyana wewiri baprayi. Nimisala dɛ baprayi, sɔnbilala dɛ baprayi, yɔdala dɛ baprayi, siya kumata baprayi. Lamini yɛ saju lasoba, kunsaga kɔnso, laganfiyala kuma wota. Lamini yɛ tanga Faransi nanti kɔrɔ ho. N fa Lamini da diya mɛma. Ɔn sabia kuru ho. Ɔn ya gbana cha ɔn na wiri la mɔgɔ ya kpɛ na fuga fugɛ nɔn tala na. Senumani kpɛ ne fugɛ fugɛ nɔn tala na dunuya. Bɛɛ ma Siriki ta fɔrɔ nɔ Lamini. Salamata Sanu ta fɔrɔ nɔ Lamini. Sata Silalo ta fɔrɔ nɔ Lamini. Bajatu Watara ta ɲɔgɔn banga fɔrɔ Lamini. Jakuma kasa mɔ kita Lamini Sanu yɛ ti na o. Jakuma kasa mɔ kita Lamini Sanu yɛ ti na o. Bi wo dafori wota, Imamu Shaka ta dubɛ ti bima. Jamana tigi Siriki ta dubɛ ti bima. Todugu kuma ta dubɛ ti bima. Idrissa Shayi ta fɔrɔtɔn Lamini. Sita Afeni Sata Silalo ta fɔrɔtɔn Lamini. Dunuya kɔrɔ hu sɔn tɛ dafori wota. Katoki ŋɔ yira, katoki ŋɔ bɛri mandare wɔ. Sata Silalo Lamini dɛ ya sanfire kɔ bia dafori nɛmɛ ka. Ya ca wuro ta a hinɛ bina. Ɔn laga kɔnkun namɛ be ma lahara kɔrɔ hu. A ma nɔgɔ, tungana sigi ma nɔgɔ. A ma nɔgɔ ni barika ni duwawu t'i kɔ. Barika de bɛ Lamini Sanu na. Ne bɛ foli di i terikɛ ɲumanw ma. Sere Yakuba sigini bɛ Ameriki. Madu Watara. Lamini Fasa ye. Tarawele bɛ Mamadu. Lamini Fasa ye. Madu Sanu.